Yẹ kí n tilẹ̀kùn pọ̀ náà àwọn ọmọdé ń wò ní jẹ́ ṣe nǹkan tí n fẹ́ ṣe. The hotel is too dark. Good evening. Ẹ kálẹ́ o. Ṣé wà okay o? Ẹ ṣáà máa bá mi máa gbà bẹ́ẹ̀. Ṣé wà báwo ni dé yìí? How many of you have seen or you are following Korra Obidi's saga with her ex? How people have been dragging Justin, dragging Korra, using their kids to cash cruise on social media. Thank you. Have you been watching? Have you been following the story? I have to talk about it because it's all about family, right? The kids are involved, and ọ̀rọ̀ ọkọ àti ìyàwó òun ló wà involved, and I just need to talk about it. I need to talk about it because a lot of people. Thank you. Thank you for joining. Thank you for joining. We have a lot to learn from their issues. A lot of people are going through what Justin and Korra are dragging right now. A lot of people are going through it. A lot. There is no doubt about it. It is happening to some people as we speak right now. Korra endured so many pain, a lot of abuse, but they didn't do the right thing with what we saw on social media anyway. They didn't do it right with each other. Good evening, ma. Good evening, sir. They didn't do it right with each other. Kí là ń fà? Kí ni kò lè tán? What's big deal? But this is what happens. Good evening, sir. This is what happens when somebody feel like a King Kong in the family. See, I do say this. If we can only treat ourselves right, treat me right and you get it in return. Good evening, ma. Good evening, sir. When you treat me right, you will get it in return. And if I would not return that good to you, tí mo bá eventually tí o fi mí sílẹ̀ àbí mo fi ẹ́ sílẹ̀, you will later regret it. And so many are regretting it now, and it is too late for them to correct what has been destroyed. Now Korra started saying that Justin used to beat him, he used to slap him, and he would pretend as if nothing happens, and he would think, exactly. Honestly, tell me that person that is treating his or her partner right and things are going wrong for them. Tell me that part, those couples. Ẹni tó bá ti rí rí pé tẹ́ bá rí báwọn méjèèjì ṣe máa ń ṣe bí ọ̀rẹ́, but eventually ìyàwó ẹ̀ lọ ni, mi ò mọ, ẹ sọ fún mi. Tẹ́ bá rí bí òun àtọkọ ẹ̀ bọ́kọ ẹ̀ ṣe máa ń tọ́jú ẹ̀. Ẹlòmíì ọkùnrin máa ọ̀tọ̀ nìkan tọkùnrin ń pè ní ìtọ́jú sometimes o. And do you know what is important thing? Mi ò fẹ́ deviate, mi ò fẹ́ sọ̀rọ̀ lọ púpọ̀ jù sí nǹkan mi. Nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ lé ní saga àwọn people yìí, what we can learn from it. Tó bá ríyàn pé stripper ló ń ṣe kó tó fẹ́, don't have it in mind that you want to change her. Tó bá ti rí pé stripper ló ń ṣe and you love that babe, bí wàá ṣe bá rebrand nǹkan tó ń ṣe ni kò jẹ́ kó wà ní mind ẹ̀. If not, you guys will have problem. Torí pé passion ẹ̀ ni pé every night club ibẹ̀ ló ti rí i.
Ó dẹ̀ like profession ẹ̀. Ó wù ẹ́ bó ṣe máa ń jó yẹn, you like it. Don't have it in mind that when you get married to this babe, could that be? Then mo swipe off. Just one minute, please. I need to. Sorry about that. Sorry, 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 sorry about that. It was a call. Okay? Tó bá rí èèyàn tó jẹ́ wípé ó ní passion fún nǹkan tó ń ṣe before you guys met, don't have it in mind that you are going to change that person, because nobody can change no one, especially when it comes to profession. Good evening, Mosunola. Good evening, ma. Don't have it in mind that I'm going to change her. I will not let her. Àwọn ọkùnrin míì ò like kóbìnrin jẹ́ nurse. Wọn ò like ẹ̀. And now you will go ahead, take another step further to go and get married to that lady and be thinking in your head that when I marry her, I would make her to become bóyá ó máa ma ta oògùn àbí another profession. That's her passion. She love to be a nurse. Never have it in your head that you are going to change that person. You will have problem, and eventually both of you are going to go your separate ways in no time. This is exactly what I can say about Korra, because ẹni tó bá ti ń follow nǹkan tó ń ṣẹlẹ̀, this guy has been complaining about how Korra has been dancing naked and all of that, and that's where he met her. And ẹ jẹ́ kí n tún wá sọ another thing fún yín. It doesn't matter that you have to be on the same page with your partner. It doesn't really mean that you have to be on the same page. But what you need from that person is support for your own vision. You want to be a politician, but he doesn't like it. All you need from him, he doesn't need to like it, because you are both different individuals that has vision, that have goals, that have ambition in life, that have a purpose to fulfill in life. So it doesn't mean I have to go your way. I am who I am before you met me. So help me to grow in that my field. Excuse me. Help me to grow. Help me to become better person in that field that I've chosen to be. Justin was trying to, I'm not blaming none of these guys. I will never blame them, because this is happening to most of us. After you get married, the man will be thinking, ẹ̀mí ní jẹ́ kó ṣiṣẹ́ yẹn mọ́, tá bá ti marry, màá bá wá something better. Ṣé nǹkan tó fẹ́ wá better fún yẹn, ṣé passion ẹ̀ ni? Ṣé ó wù láti máa ṣe nǹkan yẹn? Ṣé nǹkan tó fẹ́ ṣe ló actually ń ṣe? I'm not going to blame no one, but my pain is ìgbà tí wọ́n ti rí pé saga wọn wọ̀nyí ó ti ń lọ sí ìgbà kan ti rí pé ó ti ń lọ ló ti yẹ kán take àwọn ọmọ yẹn off social media, because social media bà yé marriage wọn yẹn jẹ́, ó fọ́ ojú ẹ̀ gidi gan. Kò jẹ́ kán tiẹ̀ lè rí yanjú, because even tán bá fẹ́ rí yanjú, mistake tí Korra ò rí, people will bring it out for her to see. Mistake tí Justin ò rí, people will show him that look at your girl. Justin knew that Korra man, Bali, all this dance. There is no how she wants to wear decency dress. There is no how. Because of her profession. And it's not as if ìgbà tí Justin marry ẹ̀ tán ló ṣẹ̀ṣẹ̀ go into that profession. No. Ó fẹ́ kóun náà di therapist like you. Who does that? Even ẹ̀gbọ́n àtàbúrò wọn ò ní choice of iṣẹ́, wọn ò ní same choice of iṣẹ́. Ká máa sọ pé coming from different race, different background, White, and every other thing like that. They are both different individuals. Ibi tí problem ti ń bẹ̀rẹ̀ nìyẹn. You want to change her from her profession to make her somebody else. There are a lot of Justin out there. A lot of them. Except tó bá jẹ́, in fact, tó bá jẹ́ pé teaching lẹni yẹn love to be doing, you don't need to stop her from doing it. Oh, how do you want to take your teaching skills or your profession to next level? What are the professional trainings that you can do láti tún back up àwọn certificate ẹ? Àwọn courses wo ló tún lè ṣe to make you a better person in that field? A lot of Justins are out there. So instead of them to approach that problem in a normal way, both of them are young, and I don't know why tí ó ṣe hard fún wọn to go and see a professional that will put them through ìgbà tí gbogbo problem yẹn arise. Korra was enduring slapping, according to her. We were not there. Nǹkan tó sọ ni, and tẹ́ bá rí obìnrin tó ti ń keep quiet for so long, tó bá ti débí lórí ẹ̀mí ẹ̀, gbogbo nǹkan tó fi ń package ọkọ ẹ̀ fún yín ló máa sọ fún yín pé ẹ wo, mo kàn ń parọ́ ni, mo kàn ń parọ́ fún yín ni, ó máa ń nà mí ni, mo kàn ń parọ́ fún yín ni, èmi ni gbogbo nǹkan tó wà nílé yẹn, èmi ni mo rà á. Obìnrin ò ní sáré wá jáde wá sọ bẹ́ẹ̀ fún yín. But you see, ó ti débí báyìí lórí ẹ̀mí ẹ̀. Àwọn narcissist bọ́yìí máa ń ṣe nìyẹn. They always want to blame you for everything. Kò sí nǹkan tó ṣe tó máa dá lójú wọn. They will criticize you. They will, anything tí kò bá ti jẹ mọ́ nǹkan tí wọ́n, they don't care. Kó máa forí ṣe báyìí, kó máa fọrùn ṣe, they don't care. Mo ti pàdé bọ̀bọ́ kan rí ngbà yẹn. I even that time I had ambition to become a nurse, and the guy said, ah, òun ò fẹ́, òun ò like nurse o, òun ò like nurse. It took me so many weeks to take a better decision, even though mi ò jẹ́ nurse lénìí, but that was what I wanted to be then. Tó bá ti ń sọ̀rọ̀ nǹkan lọ́dọ̀ ẹni tó fẹ́ fẹ́, tó ti ń sọ fún ẹ pé, "Ah, báwo la ṣe máa ṣe, mo ò dẹ̀ wá like iṣẹ́ yẹn o," tó o bá fìtìjú tó fi fẹ́, ó máa frustrate life ẹ last last ni. Tó bá ní night shift, á lọ́kùnrin ló wá lọ. Tó bá lọ attend sí patient, á máa suspect ẹ every time. You will never enjoy yourself. You won't have any other choice than to just go your own way. Ọ̀rọ̀ Justin àti Korra yẹn, it becomes so messy because of social media. You know they can actually manage each other in the house, because there are some people like that tó jẹ́ pé tán bá ṣẹ̀ṣẹ̀ marry, gbogbo nǹkan tí bọ̀bọ́ yẹn ò ṣe rí, ó lè máa ṣe. Ìwọ náà, gbogbo ọ̀rọ̀ tí o mọ̀ pé on a good day, àmì lè sọ báyìí sí Wálé, wàá sọ sí i. But as time goes on, both of you will be adjusting. Tó bá ti ń realize ni àwọn tó máa ń realize pé nǹkan táwọn sọ ò dáa, tó ń apologize. Good evening, ma. Tó ń bá ti apologize, ah, darling, nǹkan tí mo sọ lẹ́ẹ̀kan yẹn, mo mọ̀ pé kò dáa, má bínú. Those people, ẹ̀yin méjèèjì ṣọ́rẹ́, àwọn tó couples tó bá ti apologize síra wọn, they will grow quickly and they will become more friends than àwọn tó máa act as if nothing has happened. If you marry somebody that always pretend as if nothing, even tó bá fọ́ etí ẹ̀, instead of saying sorry, we just go and buy you ice cream and buy you gifts. Kò sí nǹkan tó fẹ́ ṣe ju pé ó ṣàfẹ́ máa suppress ẹ lọ.
Ó fẹ́ máa subdue ẹ, ó fẹ́ máa abuse ẹ lọ. Whoever nínú yín tó bá jẹ́ pé they used to beat you, your partner used to beat you. Ẹ má bínú. Ọkọ mi ló ń pè mí. Okay. Social media ló fọ́ marriage àwọn people yẹn. Social media mess ẹ̀ up gidi gan. Social media. See, you don't need to bring all your family member to social media. You want to post your child every time. You want to post your wife every time. You are the one giving this lady, you are advertising her. I'm not saying it's bad. I am not saying it's bad. But every person's tó jẹ́ follower àbọ̀ rẹ̀, they will be keeping an eye on that person you are posting every now and then. Even there are so many things that you never notice in your partner, but while you are posting him or her every time, people will be bringing it out for you. People will be bringing it out for you. I love Steve Harvey. How many of you know Steve Harvey? Business is business. When he's not on the show, he's with his family. What tó bá jẹ́ ọjà ló ń tà lórí social media, let it be ọjà that will be on your page every now and then. If na you like to dey show yourself up, dey show yourself up. Ṣé ti rí fídíò kan tí Korra ti sọ pé, "I regretted post bringing my marriage on social media. You people destroy my marriage"? Ṣé rò bóyá kò dùn ni? Ó dùn pé òun lose bọ̀bọ̀ yẹn, despite pé bọ̀bọ̀ yẹn ó máa abuse ẹ o, because òun náà lè realize pé òun ló máa ń provoke ẹ, right? Ó lè ṣẹlẹ̀ lórí young couples. Young couples can mess themselves up at the beginning of the whole thing. Tọ́n bá tètè rí help, wọ́n máa adjust. Ẹnìkan máa adjust nínú àwọn méjèèjì if they really mean that this thing is going to work. But all their lives, every misunderstanding they had was on social media. You see that woman called Lolo? Hey, ó finish ayé Korra. Ó bà marriage yẹn jẹ́ pátápátápátá. And it's not her fault. Wọ́n ní ilé ẹni la ti ń jèkúté onídodo. Tó bá yẹ pé wọ́n ti ní differences wọn, wọ́n ti ní issues wọn, and they sort it out within themselves, kò ní dọ́wọ́ Lọ́lọ́, kò ní dé other bloggers tí wọ́n fi wọ́n cash out. Cashing out without giving positive advice. Cashing out without encouraging none of them to get things better between themselves. They always bring this one mistake and show to the world. Ah, Korra máa rí pé, so Justin ṣe báyìí fún mi, so Justin bó ṣe ń sọ̀rọ̀ sí mi yẹn ò dá. Meanwhile, ìyàwó gan lè má rí rò pé bó ṣe ń sọ̀rọ̀ yẹn ò dá. She might like it. One man's poison is another man's food. She might not even reason pé bí Justin ṣe ń sọ̀rọ̀ ò dá. But social media people will package it, repackage it, circle it, put it on repeat, and still put it out there. Even when the partners did not even notice that something of such has happened. Social media bloggers that want to destroy you will circle it. Tó bá jẹ́ pé write up ni, wọ́n máa bẹ circle ẹ̀, wọ́n máa fi arrow sí báyìí, wọ́n máa bẹ gbé síta pé, "Look at what he said, look at what she said." Tó bá jẹ́ fídíò ni, they will make sure that they cut that particular one that you never noticed. They will put it on repeat, they will post it there. Things started getting worse every day. No improvement. I said it one time. Ọjọ́ kan tó ká mi lára, ọjọ́ kan tó ká mi lára, mo sọ fún wọn pé, leave these people alone.
Ta ni kò ń experience irú nǹkan táwọn people yìí experience? Ta ni kò ń experience ẹ̀? Ta ni kò ní one way or the other tó fi manage relationship or marriage ẹ̀? Àwọn èèyàn á dẹ̀ mú celebrities wa. It's not all of them. Look at Steve Harvey, is an American, kí ni mo máa pe máa yìí náà, mi ò mọ ẹni tó ṣe mọ Steve Harvey. Ó máa ń kọ show, family show or something like that, that people ask for advice and all of that. This man has been married for how many years? Look at American celebrities. It's not as often as how our people bá ṣe ń bá. I don't know ṣá. But what I can tell you is most people that come and display everything about their marriage, their relationship, "Oh, boo, buy this for me, do that for you." Does that mean you can't be happy without posting everything on social media? You think everybody are happy for you? You think everybody that is liking your video, they are actually happy for you, that you have a happy home? Àwọn lọ́ọ̀lọ́ yẹn, mo sure pé wọn ò lọ́kọ. How do you expect them to intervene into Korra's matter tó bá jẹ́ pé kí wọ́n fọ́ ojú ẹ̀? Ẹlòmíì, ìkanra ìyà tó jẹ lọ́dọ̀ ọkọ ẹ̀ ló ń transfer, ló fi ń bá Korra dájọ́ ẹ̀. Ìkanra bẹ́lòmíì ò ṣe. I don't know. I don't get it. Eh? I don't know why people cannot just. Anyway, she's a celebrity, but tó bá jẹ́ ijó ẹnìkan ló ń jó all this while, she will still have millions of followers without bringing those kids to the picture. Ọlọ́run ló mọ nǹkan táwọn ilé máa ń lu lókè yìí. Without bringing them in. Jẹ́mo Justin náà, Justin is a doctor, therapist, but ó deviate, ó wà distracted because of, hey, if you marry a jealous person that wants to be in competition with you in everything, you are in problem. You will have problem. I don't know. If you marry somebody that wants to compete with you in everything, you will have serious problem. Justin is a professional doctor, like doctor is a therapist, sports therapist. Tó bá jẹ́ orí yẹn ni Justin tó fi wá sí social media, tí kò ń ṣe saga ìyàwó ẹ̀, people will have known him for that, consulting him, asking him series of questions, giving out tips, having more clients. But he was distracted by what, how many followers your wife has. You have your own job, for crying out loud. Something you have that people can benefit from. But because, I don't know, bóyá jealous ni máa pè ní o, bóyá envy ni o, ó wá distracted professional. Ìgbà tó wá fẹ́ máa drag ẹ̀ padà báyìí, ó ti late because ó ti mess life rẹ̀ up. Sometimes you might not be a good husband, but a good father. That's enough. Justin is a good father, if I may say. He's a good father. And two adults can have issues. There is no doubt about it. But how do you approach it? Ṣé mo pé big issue sometimes, if you give it a good approach, it will become like this. Ó máa shrink. Just like what is happening to some people's marriage right now. Òun àtọkọ ẹ̀ ti ní argument tó pọ̀ gan. In fact, wọ́n ti wà ní edge kan separate. But when the right people step in, they never knew they could be where they are today. Big issue with wrong approach, it will be escalated. But when you are give a big issue right approach, It will be solved, shrink to kékeré báyìí. Tí gbogbo wa bá lè learn, kò sẹ́ni tí kò sí marriage tí ò ní crisis o. I heard of somebody's story today. He actually leave the woman because the woman wants to kill him. Wọ́n ní ìjà, fine, ọkọ àti ìyàwó máa jà, but tẹ́ bá ti ń kóra yín lọ where you no know, kẹ́nìkan má pa ẹ́ because o ní life ẹ láti fulfil. But it's a pity that so many of our women forget their vision. They forget who they want to become in life because of marriage. That's why don't just go into marriage because you just want people to say you are married. Don't be distracted. Before that guy approached you, you have what you want to become in your mind. Like, I want to become this. You have focus. Korra knew, she knew what she wanted for herself. She refused to dance to Justin's tune. It became problem. If they had give that problem a good approach, bóyá by now tí Justin bá lọ fún appointment tiẹ̀, ó máa pe Korra ni pé, "How far, are you done with your, what's it called, show?" Kò sí nǹkan tó bad ńbẹ̀. Korra mọ nǹkan tó fẹ́. Justin náà, kéèyàn tó di doctor in America, it's not as if you just buy it or you just gum that title to your name. No, you work for it. Ó yẹ kó ní kó máa busy pẹ̀lú appointment left, right, center, tó jẹ́ pé call orí call náà máa wà. "How far about your show? Are you done? How was it?" And that's it. But because Justin was distracted, ó gbàgbé career ẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní fojú sí nǹkan tí Korra ń ṣe. Oh, ó ti ní this follower. Oh, she's getting star. Oh, she's getting subscribers. Oh, this, this, that, that. You knew she was a dancer, artist. You're supposed to support that her mission, her vision, her career. Orí kó tó fẹ́. Kò wá ṣe pé o fẹ́ tó ń wá ní kó change. Ẹ̀mi ò like bóyá máa ń ṣe yẹn. No. And so many of us today, ó níbi tí ṣọ́ọ̀pù ẹ wà kó tó pàdé ẹni tó fẹ́. Wọ́n wá fi style style, wọ́n fi style style mú ẹ kúrò nínú ọjà ńsìn, ó wá ń ta wóróbo níwájú ilé. Ọkùnrin tó bá ti sọ fún ẹ pé èrò ti ń pọ̀ jù ní ṣọ́ọ̀pù ẹ nígbà tẹ̀ jọ ń date, sá fún un. Obìnrin tó ń sọ fún ẹ pé you can't be travelling, you know you will leave me for so long, kíníkan kíníkan, tó ní pé kò change iṣẹ́, sá fún. Don't wait, run away from them, torí wọn ò ní pa ẹ́, wọn ò ní pa ẹ́ kán pa career ẹ lásán. Wọ́n máa make life ẹ miserable, torí ṣọ́ọ̀pù yẹn, ọjọ́ kan wọ́n kàn máa wá ti pa. Ọjọ́ kan wọ́n kàn máa wá ti pa. Á lọ máa cause nuisance ní hospital. Tó bá jẹ́ nurse ní ẹ́, á lọ máa cause nuisance. A máa wá bẹ́ẹ̀, ó lè ní tẹ́ tó bá níṣẹ́, ó lè ní wà tí doctor yẹn òun rí yín, ẹ jọ ń fẹ́ra yín ni. You should support her. He knows that's what she does. He knows. Korra has been dancing before she met this Justin. And note, I am not blaming none of them. Only because they give their problem a wrong approach. There is a way. Ká tiẹ̀ sọ pé, okay, Justin wants Korra to change. Yeah. Tó bá jẹ́ kó fẹ́ kó change, there is a way. You don't just grab someone all of a sudden and just want to change her life overnight. It is not done. Not by nagging.
You want to change her, fine. But are you going to nag about it? You want to nag about somebody pẹ̀lú nǹkan tó ní passion fún? Tó bá wù kó dance naked, ó ti rí bẹ́ẹ̀ náà, èèyàn kọ́ ni Cardi B ni. Ẹ rí bí ọkọ Cardi B ṣe máa ń tẹ̀lé ni. Tó máa jọ pàdé ní show. Torí pé wọ́n jọ understand. Torí pé wọ́n jọ understand iṣẹ́ tó ń ṣe ni. Her career shouldn't be a problem because it's not after they get married that he knew that this girl is a dancer. She has to change. She's married woman. You can't say that. I will not admit to that. No. Torí orí stage ibi tó ti ń perform náà ló ti rí. O ò lè sọ. This is the mistake most of you men make. You might get angry over this, but this is the problem. This is what I am saying, no. Mi ò jump sórí divorce o. Probably you just join me. Mi ò jump sórí divorce o. How did they get here? Lèmi approach o. And if you go and watch what her sister showed us, Nancy, Justin has been complaining about Korra, bó ṣe ń dance, bó ṣe ń ṣe, but ó mọ̀ pé bó ṣe rí nìyẹn. There are several videos tí Justin àti Korra ti jọ ń jó like that. This is what I'm telling you, that if you think you want to change a woman, ẹni tó pàdé, ó ní mo ṣe cite example of a stripper tó pàdé ní club tó wá ń ring nínú brain ẹ pé mo dẹ̀ like baby gan, but tí n bá ti fẹ́ tán, she's going to stop. Má gọra ẹ rárá, passion ẹ nìyẹn. Ó máa ṣe kàkà bẹ́ẹ̀ kó má ṣe mọ́, ó máa fi ẹ́ lẹ̀ ni. Don't let us get it right. When you meet whoever you want to get married to, just see, we leave that area of communication when we want to get married to our partners. Area of your profession, business, kind of job you are doing. Instead of letting that person to quit from that job, you can bring a better idea that will make sense to that person and that will promote that person. Not because má lọ sọ́jà mọ́ kó máa jókòó sílé. Mi ò fẹ́ rí ẹ nínú ọjà yẹn mọ́ kó máa jókòó sílé. You have to provide something bigger. That's why women, we should use our heads. Because we are two different individuals. You want to be progressing, going to work, but you want to ask me to sit at home. Doing what? To be taking care of kids? Is that a career? Will that pay me money to become somebody in life? Or marriage is end of life? If you have a female child, would you advise your female child not to work because her husband says? And when you need money, she will need to beg the husband, wait for the husband. Whenever he has, he will come and take care of you. I mean, she will come and take care of you. Divorce is not something, both of them no just hear am now. It's not that they are happy about it, but they have no choice. And because the whole thing is on social media, wọ́n ti fi ìtìjú kárùn. Ibi tó ti yẹ kán ṣe no gan, they couldn't. They just have to say yes because of their followers. Do you get it? Mi ò jump sórí divorce wọn, báwo náà ṣe débẹ̀ lèmi wà nípa ẹ̀. The problem started when Justin was complaining. Justin was complaining about the way she danced. No. You knew she has been like this before you get married to her. Something attracted you to this lady. I'm not blaming any one of these people. I only blame them because they brought the whole thing on social media. And social media people will not help you. Whenever you are fond of, even when you are not doing things right and people still. So she will not make it in life without dancing naked. That is her problem. That's her passion. Your passion doesn't mean that you will be succeed or successful in that field. It might be something you are passionate about. But if Justin had approached this lady in a good manner, with good heart, maybe we will not be here today, my brother. Okay, she can be a dance instructor. Another position máa wà nínú field wọn yẹn tó ju pé kóun fúnra ẹ̀ máa bọ́ síta máa ṣe yẹn lọ. Ká ní pé Justin ti fún ní bigger options. You don't get. Ká ló ti fún ní bigger options and not just telling her to quit. We won't be here today. We won't be here today. Whenever you want to take a job or business away from a woman, please always provide her with a greater and better option. Let's see, maybe she won't dance to that. That's it. You can't just tell her to quit by nagging, by telling her what she's doing doesn't make sense. No, she will not. She will want to do more and she will not care how you feel. We are all learning. Ìwọ tó bá rí girlfriend ẹ, ìyàwó ẹ that is doing fine, probably òun náà máa ń tẹ̀lé àwọn Fẹlá lọ jó, àwọn ọmọ Fẹlá nǹkan kan tó dancer ni. Ó dẹ̀ like bó ṣe máa ń rèdí yẹn, bó yẹn máa ń jùdí, bó ṣe máa ń twerk. You like it. That what I mean, that's what attracted you to the lady. Don't tell her to quit o. If you want to tell her to quit, you have to provide her a studio tí wàá mú sí lórí pé àwọn èèyàn á máa record lọ́dọ̀ ẹ̀, and no be studio by mouth o. You have to set her up in a bigger way. We are all learning. I'm not happy with the whole thing that happens to them because the children can't have their real freedom. Like you just go out with family and take picture, do small video. Those children has been deprived of that. What is their offense? Sometimes so many things that we do, we think, I will do this to get back at my ex. I will do that to get back at my ex. Kò ń ṣe àwọn lè fẹ́ get back, àwọn ọmọ yẹn lè fẹ́ deprive of so many things. Àwọn ọmọ yẹn ló máa forí kó every time. Àmọ́ ọjọ́ tí wọ́n máa lọ gbé lọ́dọ̀ Justin, àmọ́ ọjọ́ tí wọ́n máa wà lọ́dọ̀ Korra. What is our problem? Ṣé táwọn ọmọ yẹn bá sick, tí nǹkan kan bá ṣe wọ́n, ṣé social media people máa bá wọn dá sí ni? Even though tán bá dá owó fún wọn, àwọn náà ní lè sùn now. You remember when Athena had cold? The father did his own little he can do. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní hélẹ̀ kinní kan kinní kan, àwọn kan condemn ẹ̀. Ok, kò lè ṣe jù bẹ́ẹ̀ yẹn lọ because nǹkan tó mọ̀ ló ṣe, kò ṣèkà fọ́mọ yẹn. Ìgbà tó dọ́dọ̀ Korra as a mother, òun náà rí i pé, oh, the situation is getting out of hand, jẹ́ kí n ṣe báyìí, jẹ́ kí n ṣe báyìí. Àwọn méjèèjì náà try taking care of their children. Two adults lè ṣe mistake, kò sí wàhálà.
Daddy, help! Daddy, is it chocolate? Daddy, oh!
Two adults lè ṣe mistake, but the problem is the children that will suffer it. Àwọn ọmọ yẹn ló forí kó ń sìn. Àwọn ọmọ yẹn ò lè, wọn ò lè rìn kán ya fọ́tò wọn mọ́ ń sìn. Wọn ò lè ṣe any ìkó bá tiẹ̀ jẹ́ get together, wọn ò lè ṣe kán ṣe fídíò mọ́ ń sìn. Ẹ̀kọ́ ni gbogbo wa jọ ń kọ́. Sometimes tá a bá ní problem, ẹ jẹ́ ká fún ní right approach. Ẹlòmíì tóun àti boyfriend ẹ̀ bá ti ní problem, bá orí status ẹ̀ lẹ́ máa ti mọ̀, á ti máa kọ update lóríṣiríṣi. Ẹlòmíì, orí Facebook timeline ẹ̀ lẹ́ máa ti mọ̀ pé there is fire on the mountain. It won't help us. Social media will not add anything. And don't think you want to change anybody for who they are. Tí ò bá jẹ́ better, má try láti take what they have away from them.
Justin wá distracted, ó dẹ̀ mess up the whole thing. A therapist for that matter, you have tips you can give to people that will draw people to your page, that will issue ọmọ yẹn gan ò bá tẹ̀ tí wọn ò bá tẹ̀ tí ká ní pé òun náà focus lórí career fully, tí kò wá distracted. Already you know your wife's job. Tó bá fún kinní yẹn ní right approach, ṣebí Korra máa ń wọ àwọn búbú ṣòkòtò yẹn, ṣebó máa ń wọ̀, ṣebó máa ń wọ̀, ó lè encourage ẹ pé let's get more of this belly dance oríṣiríṣi tó ń ṣe máa ń lò. Ṣé rí gbogbo ìgbà tí Korra bẹ̀rẹ̀ sí ní ṣìdí sílẹ̀, tó bẹ̀rẹ̀ sí, she's depressed. Depression ti wọlé, òun gan ò lè control nǹkan tó ń ṣe mọ́. Ó kàn rò bí òun ń ṣe láti pepper tó rọ́ mọ̀ pé kò like ẹ̀, so she decided to do more to get him more annoyed. Ẹ̀yin kan wà tó jẹ́ pé kíjà má ti ṣẹlẹ̀ ni ẹ ti pe ẹ̀gbọ́n yín fara ẹ lágbájá, nǹkan tó ṣe tó tún ti bẹ̀rẹ̀ ní o tún ti bẹ̀rẹ̀ kinní kan kinní kan ẹ̀, ẹ ti fẹjọ́ sùn. Kí nǹkan má ti ṣẹlẹ̀ láàrin yín ni ẹ ti pe mummy. Kí nǹkan má ti ṣẹlẹ̀, ọ̀rẹ́ ẹ tiẹ̀ ló máa ń bẹ̀ dá sọ́rọ̀ ṣáá. When you know you are not ripe enough or matured enough to have somebody under your roof, why did you go there? Tá bá ní big problem, ẹ jẹ́ ká fún ní right approach. Communicate with your partner, ẹ jọ sọ. Tó bá yẹ pé máa tutọ́ síra yín lójú at that moment náà ni, but later tẹ́jọ́ máa bẹ̀bẹ̀ padà, ẹ ti mọ̀ pé yẹn ti ṣẹlẹ̀, ó ti lọ nìyẹn. Next time tẹ́ bá address ẹ̀ dáadáa, that thing will not repeat itself. It won't repeat itself. But tó bá ti lọ pé daddy kan wá bá yín parí ìjà, àwọn ọ̀rọ̀ kan wà tẹ́ẹ̀ní lè sọ fún daddy tó máa jọ wà nínú ara yín, tó yẹ pé next time kíní yẹn máa tún repeat ara ẹ̀. Tẹ́ bá ti lọ pé mummy, mummy máa fẹ́ side ẹnìkan. Of course, mummy máa fẹ́ gbèjà ọmọ wọn. In some cases, wọ́n lè blame ọmọ wọn náà pé ìwọ náà ò bá má ṣe bẹ́ẹ̀ yẹn, but at the end of the day náà, ó tún lè má parí. But kò dàbí ọ̀rọ̀ tá a jọ sọ fúnra wa pé lágbájá báyìí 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 báyìí. Family yẹn ti fọ́. I was even saying pé káwọn èèyàn fi wọ́n lẹ̀, that they should leave these people alone. Tọ́lọ́run bá ní pé wọ́n máa padà ńkọ́, only if ẹni tó ṣèkà fún ẹnìkan tó bá lè realize. Ṣe rí ìdáríjẹ̀ṣẹ̀ kan ojú yẹn lọ. Ah, mo ti ṣẹ̀, má bínú. I know I caused you pain, I'm so sorry. Tó bá lè mention nǹkan tó ṣe fún partner yẹn tó dẹ̀ apologize. Sometimes, ṣe rí àwọn tó máa ń pretend bíi pé nǹkan kan ò ṣẹlẹ̀ yẹn, ó máa tún ṣẹlẹ̀. It will still happen when you offend each other and you can't say it pé nǹkan mo mọ̀ pé ọ̀rọ̀ tí mo sọ yẹn ò dáa, ẹni yẹn máa tún sọrú ẹ̀ next time. Mo mọ̀ pé bí n ṣe fọwọ́ kàn ẹ́ lẹ́ẹ̀kan yẹn, I know it's very wrong. Ṣe rí àwọn tó máa nọra, àwọn tó máa sọ pé ó bẹ̀ mí yẹn, ẹ kì í notice ni o, kò really bẹ̀bẹ̀ pé ah, ó dùn mí bí mo ṣe fọ́ etí ẹ̀ yẹn ṣá, kò ń ṣe nǹkan tó dùn mọ́ mi rárá, I'm so sorry, má bínú jọ torí Ọlọ́run, mi ì fẹ́ gbá etí ẹ o, but ìwọ náà provoke mi. Ṣe rí tẹ́ bá ti sọ̀rọ̀ dé point yẹn, tó kàn sọ pé pẹ̀lẹ́, má bínú, má bínú, má bínú, má bínú, ó possible kò tún ṣẹlẹ̀ o. But téèyàn bá realize pé ah, tó feel gan pé tó yàwọ̀ gan ló padà ń bẹ̀ pé ah, it's okay now, ó ti lọ, ìgbà tó sọ pé o mọ̀mọ́ tó mention nǹkan tó ṣe fún ẹ láì dáa, àbẹ́ni tó gbé girlfriend wá ká ẹ mọ́lẹ̀, àbí tó rub ẹ̀ on your face pé kí ló fẹ́ ṣe, tó padà realize pé ah, ọmọ, mo fuck up o, báwo mo ṣe ṣe ná, mo dẹ̀ sọ fún ẹ pé mò ń fẹ́ àbọ̀mọ yẹn lògùn fún mi ni, tó realize wípé òun fuck up, kò ní ṣe mọ́ o. But tá a bá ti lọ fi gap yẹn sílẹ̀, tá a jẹ́ kí everybody kó bá wa dá sí i, ah, ọmọ, ó máa get messy, ó máa get messy. Ẹ jọ̀ọ́, àwọn ọmọ yẹn ló máa suffer yín sìn. Bàbá lè move on, ìyá lè move on, At the end of the day, all those things that they have put on the internet, àwọn white kan wọ́n pè àwọn ọmọ yẹn ní monkey, wọ́n pè àwọn ìyá wọn ní monkey, wọ́n sọ wọ́n lórúkọ oríṣiríṣiríṣi. Ṣé àwọn ọmọ yẹn ló ṣẹ̀ ni? But because of misunderstanding tó wà láàrin àwọn méjèèjì, wọ́n ti fi àwọn ọmọ yẹn sínú mess. But thank God now, I said it long time ago that how I wish these people can take these kids off social media. Justin has what he can put it out there, that can put out there, that will fetch him money online, having series of classes, session for people. But he was distracted, competing with his wife. Korra has it. Dance, twerking. He can be having section by section. He will be having shows. I mean, she will be having shows, teaching people how to do belly dance and all. Justin also, sometimes they might even come together as a therapist and artist tí Korra jẹ́. They might have something in common to help people. Like, let's have it together today. People will rush down there and watch them. But they have messed the whole thing up. I won't blame any of them. But the problem both of them has was that when the whole thing started, they didn't give it a good approach. They allow friends and families, especially these media people, social media people, tó jẹ́ pé ẹlòmíì bitter kola ni, bitter kola lẹlòmíì, inú ẹ̀ ò dùn rí, inú ẹ̀ ò kì í dùn, ó wá rọ́rọ́ ẹni tó fẹ́ fi cruise. Gbàdé ẹ̀ pé ojoojúmọ́ làwọn náà wà media, wọ́n ṣàn fáwọn èèyàn ní content ni, wọ́n ṣàn fáwọn èèyàn ní content ni, and they have that good content that they can put out there that people will learn from, tó yẹ pé àwọn èèyàn ò ní fẹ́ máa miss show wọn rárá rárá. But àwọn méjèèjì ti fuck up. Ẹ wò ó, gbogbo nǹkan tá à ń rí lórí media, we are learning, and I hope this will help someone as well. Mo hope pé ẹnìkan máa learn from this. Tó bá rí ẹnìkan, bóyá teacher ni, doctor ni, nurse ni, whatever the profession ẹ̀ bá jẹ́, if you can't support that person, don't have it in your head that you want to change that person, you want to take the profession away from that person and give her another thing. It might not work. Tí n bá ti marry tán, ọkọ mi ò ní máa lọ sí Àbújá mọ́, every day ló máa lọ sí Àbújá, every week ló máa lọ sí Àbújá, mi ní jẹ́ kó lọ mọ́, ó tán ra ẹni o. Tó bá jẹ́ pé nǹkan tó nífẹ̀ẹ́ sí láti máa ṣe nìyẹn, kò lè work. Wàá kàn dájá ni, wàá máa sùn kiri, wàá máa sùn bó ṣe ń bá gate man yín sùn ni wàá máa bá security sùn, because you knew already that this guy is a traveller. So ẹ má jẹ́ ká tanra wa. Nǹkan tó bá yẹ ká address before getting into that relationship, before getting into that marriage, please address it. Ẹ sọ̀rọ̀, ẹ bára yín sọ̀rọ̀ débẹ̀, because at the end of the day, àwọn ọmọ yẹn ló máa forí kò tọ́lọ́run bá yọ̀ǹda ọmọ fún yín. I will see you tomorrow. Àárí jù báyìí lọ. Ó dùn mí, ó dùn mí pé at the end of the day, I mean, the whole family ó ti scatter, tó wá di pé Nancy, ọkọ Nancy, everybody, ojú ń tì mí. Like, I don't want to watch it. I don't want to hear anything about them anymore. I honestly, honestly, honestly. And kẹ́dẹ̀ máa wo gbogbo àti Korra ṣẹ̀ṣẹ̀ máa fẹ́ bọ̀bọ̀ yẹn, ó lè máa fẹ́ sọ pé white lòún fẹ́, white lòún fẹ́. Ṣé ó rògbì inú àwọn kan dùn sí ni? Inú àwọn kan ò dùn sí i. Nǹkan táwọn kan pray pé kó ṣẹlẹ̀ sí ló padà ṣẹlẹ̀. And I trust me, she fought it pé kó má jáde, kó má jáde, but bọ̀bọ̀ yẹn ń ṣe Naija now, kò ń ṣe black tó lè bẹ bo secret. Àwọn wọn ò mọ inú ń bò, wọn ò mọ inú ń bò ń tiwọn. Ọkùnrin Naija mi gan máa ṣe jù bẹ́ẹ̀ lọ, tó máa wá ká ẹ mọ́lé ẹ, tó máa tún fẹ́, tó máa wábi tó máa ti attack ẹ kiri. Ah, ẹ wo, ẹ jẹ́ ká máa lẹ́nu ní o, kò sí nǹkan tá a fẹ́ fìjà ṣe o. Ẹ wá wò ó sí, inú àwọn méjèèjì ò dùn. Korra kàn ń lo strong head online ní dancing, dancing. She's so hot inside. Ó kàn ń fo agbárí gbé ni, kò lè lọ sí dancing kàn lọ jẹ dinner with her kids on a normal ground.
Kò lè lọ mọ́. Justin náà tó yẹ kó máa sọ̀rọ̀ nípa career ẹ̀, kó máa educate àwọn èèyàn on so many issues nínú profession ẹ̀, òun náà fuck up, ó ṣe gbalagbala kiri. Ẹ wo, máa rí yín lọ́la jàre. Thank you so much and God bless you. Bye bye.